Hello, Baba, show now. Where your side now? I don dey here since. Where you dey? Abeg show. I don dey here over 20 minutes now. Abeg show, show, show. Abeg.
Baba, how far now? How you dey now?
Dey jare.
Maji. What's up?
Yeah, I dey.
So, you no look bad, Baba. Abeg, Baba, I need you.
Which kind down?
Yeah, I came for an interview ní the other building there, so I come misplace my purse and I dey go Ijebu Ode as we dey now, Baba. So I need your.
So na Ijebu Ode you dey go like this now?
Baba.
Wetin you need from me? Wetin I fit do for you?
I need your help. Any way you can assist. If na phone, just
Which kind help?
Make you share me money, na transport I wan use.
Oh, ma give you money.
Yeah. Baba, you see say I no be oloshi o. No be Na my purse just miss, Baba.
I dey look you so now. I dey look you so. Hope say I safe.
Ah, you dey safe with me, Baba.
Me sef, I no too gallant, but the one wey I get sha, I go give you.
Yeah, now.
Yeah. We rise by lifting other. Shey you get? Yeah, manage that one.
Abeg, boss, I don't know if I fit see 200. You know say na Ijebu Ode I tell you say I dey go.
Ma give you money more. Na that one no dey help Nigeria people. I give you 200 now, you still dey ask more, eh? If I give you blow for eye, be like say you dey craze for head.
This man!
You do get on top 200. Olóṣì leléyìí, man. 200 naira. Hey, wetin I wan use this one do? Ah, omo, market dry today o. Hey, this stupid boy dey give me 200 naira. Shey I look like person wey dey... Ah, omo, no time o. Next customer, please. Ah, omo, this one go sure. Sorry, Baba. Abeg, boss, how you dey now, boss? Good afternoon.
Yes, how can I help you?
Brother, I need your help. I came for an interview here and then I misplaced my purse, so I don't know if you can help me. Ìjẹ̀bú Òde ni mo ṣì ń lọ, so mo need owó mọ́tò tí mo lè fi débẹ̀.
Na so you go dey do. Na so you go dey do. Na someone see me yesterday dey beg money. Why dey go work? Work.
Baba.
Take it.
Hey, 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 ah, àbí olórí burúkú leléyìí ní 50 naira? Ṣé mo jọ beggar lójú eléyìí ni? Ah, 50 naira. Ah, ọ̀gá o, market dry today o. Hey, hey, 250. Omo, na five bay I dey take home today o. Next customer, please. Yeah. Ṣé jẹ́ 2 bay náà ni kí n tiẹ̀ fi ṣe ọmọ. Ah, bàbá, ẹ yá sà. Ẹ yá sà.
Ah, báwo ni?
Bàbá, ẹ kọjọ́ mẹ́ta sà.
Ọmọ ńlá.
Ẹ yá sà, bàbá.
Ah, ojú ẹ yìí ó jojú ẹni mímọ́ o, Rasaki àbí kórúkọ rẹ?
Èmi ò ń ṣe Rasaki sà, ẹ yá sà, bàbá. Ah, bàbá, mo máa nílò àánú yín mà ní sà, bàbá.
Àánú?
Bẹ́ẹ̀ ni sà, mo wá fún interview kan ní ilé tẹ̀ ń wò tọkùn ní yellow tó wà ń bẹ́ẹ̀ sà. So ṣe ni purse tí mo kó owó mi àti ATM gbogbo nǹkan tí mo, ah, in fact, ṣe ni wọ́n jí purse yẹn. So mo dẹ̀ ń lọ sí Ìjẹ̀bú Òde ni mo lọ bẹ́ ṣe ń wò mí. So owó tó dẹ̀ wà lọ́wọ́ mi bí báyìí bí 250 ni mo máa yìí need owó sí láti fi dé Ìjẹ̀bú Òde. Torí ẹ̀ mo ṣe ní kẹ́ ràn mí lọ́wọ́ sà. Mo dẹ̀ ṣe rí yín tẹ̀ ń bọ̀ lọ́ọ̀kan, mo ti rí pé kò sí àpẹẹrẹ olòṣì lára yín, so èèyàn gidi lẹ máa jẹ́ sà. So ẹ ṣàánú mi sà. Tán tí bá tiẹ̀ rí 5K, màá yìí fi dé bus stop fi.
Okay now.
Bẹ́ẹ̀ni sà. Bàbá, bẹ́ ṣe wò mí, ẹ rí pé mi ò ṣe olóṣì, kò ń ṣe bí ẹni pé bóyá mo tọrọ. Ẹ mọ ìtàn, ẹ má bínú sà, ẹ mọ ìtàn ta jean náà, so ẹ rí pé bọ́ mo Bẹ́ẹ̀ni sà, ah, bàbá.
Ṣé ìtọ́ ya yìí? Kí ni ìyàtọ̀ wọn àti àwọn ará bí?
Bàbá, jean tẹ́ ń wo yìí, nǹkan tó ń pè ní Vogue gangan lélẹ̀ sà, bàbá.
Okay now, okay now.
Bẹ́ẹ̀ni sà. So ìyà ò jẹ mí, tó bá ń ṣe purse tó sọnù yẹn ni ATM mi tún wà nù ẹ̀.
Ah.
Ọlọ́run ló ní mò fi fóònù mi gan sẹ́gbẹ̀ẹ́ bọ́ọ̀ bá ṣe kó lọ yẹn.
Ọ̀rọ̀ púpọ̀ kágbọ́n afẹ́fẹ́ ní bá lọ.
Ẹ ṣé gan sà.
Owó ló fẹ́ lọ́rọ̀ kan.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Á fún ẹ lówó.
Bàbá, mo sọ bẹ́ẹ̀ náà, mo léèyàn gidi ni yín, ẹ ṣé gan sà, bàbá.
Èèyàn gidi ni wá, ṣùgbọ́n wọn ò fẹ́ràn mi ládùúgbò yìí. Ìgbàgbọ́ wọn pé mo ní kàánú. Wọn ò nífẹ̀ẹ́ mi kọ́bọ̀.
Èèyàn gidi ni yín o, bàbá, tẹ́ bá rí ẹni sọ fún yín, Ọlọ́run á túbọ̀ máa kẹ́ yín, Ọlọ́run á máa bùkún fún yín. Ẹ ṣé.
Òun rèé o. Ẹ mo sọ o. Ọgbà ìní ayé mi àfàtò àléébá. Gbogbo àìríjẹ àìrímu, ikú òjijì, gbogbo wàhálà ayé mi. Mo ti mú ẹyẹ gúnugún, mo fi bọ fáwọn mákàlàmàgbò, mo fi bóṣù sàárà tán ní kí n ṣe, mo fẹ́ ṣe yìí. Gbogbo wàhálà ìdààmú ayé mi kó máa bá owó yìí lọ.
Ṣé ẹ gbádùn bẹ́ẹ̀ ṣe wà yìí bá?
Ó wà okay.
Ṣé olóríire ni mo pè yín lẹ́ẹ̀kan àbí mo pè yín léèyàn gidi lẹ́ẹ̀kan? Olórí burúkú èèyàn.
Lájú àlàyé tí mo ṣe fún yín pé mò ń lọ sí odindi Ìjẹ̀bú Òde, mo ní di 5,000, ẹ wá yọ 200 jáde.
Mo fún ẹ lówó.
Ẹ kó sì lọ jàre, ìyẹn ló wá nílé kẹ́ máa nu gbogbo ìdọ̀tí ara, kẹ́ máa fọwọ́ bọ̀dì, kẹ́ máa ṣe gbogbo ẹ̀.
Mi máa fi owó ṣe owó tó dá owó Nàìjíríà.
Mo lè gba etí, ṣé ẹ gbádùn báyìí?
Ó máa ń àgbàlagbà.
Mo jọ ló ṣe èèyàn bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí.
Ó kì í ṣe lóṣù mi ní Gbà lọ́wọ́ mi.
Ẹ kó sì lọ jàre. Ṣé bàbá
Mi lè mówó
Are you running?
Gbà lọ́wọ́ mi.
God have mercy upon us.